And injury to one is injury to all. Everybody. Don't think this thing we are doing, we are doing it for Mohbad. No, Mohbad ti kú. Ẹni tó bá dẹ̀ ti kú, ó ti parí fún nìyẹn. Ayé ẹ̀ ti tán.
Ó ti lọ. A lè gbá padà mọ́.
But Our youth, our youth, our youth, ọmọ ni àbí kí lorúkọ Sylvester, in Lagos State, they could, wọn rí nǹkan kan ṣe sí case ọmọ yẹn. Look at Bámiṣé tó ń pa sínú BRT. There was nothing.
Ah, nothing.
All these bloodthirsty people, they want to do their rituals. They will do whatever they want to do. And this thing must, it must, kò sẹ́ni tó mọ̀. As we are saying, o lè tọ́ ọmọ ẹ dáadáa, kó tọ́, kó gbé ọmọ ẹ lọ sí Harvard University. Ó sì lè find the way ẹ̀ kó lọ fọ́ irú ọmọkọ́mọ ẹranko bí Wùmí yẹn. What do you, o lè tọ́ ọmọ ẹ dáadáa, kó lọ sínú ìsọ̀ ewúrẹ́ Kó lọ fẹ́ ọkọ náà.
Lọ kó sọ́wọ́ irú àwọn ògùn yẹn.
Mohbad was, kí ni ẹ̀ṣẹ̀ Mohbad? He was only looking for a wife in a figure of mom, torí pé kò rí ìyá tó máa tó dúró tì í. He was only looking for someone that will took it, that will not to take it, that will take care of him in his life. So ó wá jẹ̀bi tó fi gbé love ẹ̀ tó gbé lérú ọwọ́ ẹni ló gbé lérú ọwọ́ ẹni yẹn tí ò mọ̀ pé ikú ló ń gbé love lé lọ́wọ́. And our youth, gbogbo, even àwa gan tá à ń ṣe, ẹni gan tí ò ṣe youth, àwa tá a bímọ, kò sí ẹni tí ò tí kú òjẹ̀ tí mo kú tó máa pa òun. Ẹni tí ò tí kú kò mọ ikú tó máa pa òun. And I will tell you, ẹni gan jagunjagun kú, ó ń kú sójú ogun. Like I told people on another platform tí mo ti sọ̀rọ̀ ń jẹta, my husband as a medical doctor performing surgery for people, ama ó máa kí patient ń jí from effect of surgery ni, and he went into the theatre, he died there. Àwọn colleagues ẹ ò lè save life ẹ. Here is a medical doctor, Nigeria failed him, and you are telling me pé kìíní kan. Anybody can die at any time, but we must stand, we must stand. A gbọ́dọ̀ dúró fún justice. Justice for this boy is justice for all. God bless all of us.
Thank you. Eh. Yeah. God.
Hello, good morning, everybody. Good morning to all the panelists and to all those at the comment section. Am I allowed to speak now?
Yeah, go on.
Thank you. I just want to add to what Mommy Bosubola said concerning the reason why we need to fight for this justice. Like everybody have made their own submission. Mohbad is dead, he's dead, but his spirit lives, his legacy lives. And for this not to happen again, for us to be able to fight for our life, ourselves in the country, that is why we all need to support this justice for Mohbad. Mohbad is a youth that actually suffered. He went through a lot trying to become somebody in life. He went through all the suffering that a child could go through. He was a youth that was under pressure. He was somebody that wanted to bring, to put an end to the poverty in the family. And that is what he represented. He wanted to put an end to the evil in the musical industry. He wanted people to be loved and given the opportunity to live their life the way they wanted and not to be under any form of bondage or evil deeds. If you remember what he mentioned in one of his songs where he sang, "Daddy, I am sorry. Daddy, I am sorry." And he narrated the experience in that music. He said that the landlord was disturbing them. Imagine a son, he is the first son of the father and was left with the father. The mother was not around. And we know the condition of the father as a carpenter. And they were actually trying to manage themselves. And I imagine how ridiculous the situation was if the landlord was actually threatening them, probably because they've not been able to pay their rent and things like that. How would you feel as a son growing up under such a situation and not thinking ahead of how the future will be bright? Here is a son Who also was affected by the he couldn't get love from the mother, neither did he get it even from the stepmother at that time, the stepmother at that time, who even at a point used an hammer to hit him. How would you feel as a son growing up under such a condition? How would you feel as a son where the brothers, your brothers, your sisters are hungry, and you think, and he felt the need that no, òṣì gbọ́dọ̀ tán nínú ìran wa. One somehow, somehow, he was struggling under that such pressure, also learning the carpentry trade, and also going to school. And with the way God blessed him, he never lost focus of his concentration in his academics. Because I remembered just a few days after his death, or yeah, few days after his death, or yeah, a result was posted on Facebook showing his academic excellence of how he performed in school, that at one sitting he cleared all his papers. That showed that despite the challenges at home from the society and from the broken home and things like that, he still was focused. And he knew himself that he knew what he wanted to be for himself. Remember, this is a boy that struggled all the way through from the mud. And it was at the point where he got to the peak that this evil caught up with him. That is why we need to fight. Ṣàṣà nínú wa ló jẹ́ pé inú ilé olówó náà ti bí wa. We all struggled. I know also what I went through as a child because there was really nothing. And at times, we even go to the market to sell things. Mo ta nylon, mo ta Santana, mo ta pure water, even using wheelbarrow to push it to people's places. That was when pure water started, the years back when pure water started, because my dad faced a lot. He faced a lot in his company. He faced a lot, losing jobs at different times. So we had to survive somehow, somehow, somewhere. So imagine such a situation. Kọ́mọ yẹn wá kó wá tiraka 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 kó wá dé peak yẹn. Just a simple question. Kò sẹ́ni tí ò lè kú. Ọlọ́run ló mọ̀gbà tó kọ fóníkálùkù. Ọmọdé ń kú, àgbà ń kú. Yes, but the simple question is, this death is not is not is a mysterious death. Can you please explain what happened? Ṣó ti wá di JAMB question tí ò ṣe dáhùn ni? Is a child not worth asking that what happened to my son? Ó sùn kò jí ni o, ó ní high temperature ní kinní kan. How in fact, I can't really fathom it. The audacity not to be able to explain what happened to that boy. And you want the father to take it with good heart? You want people to take it with good heart? So let me go back to his story. So if you really understand the story, then you will know why it is important to fight. Why it is important to fight. This is a society. If we had a good society, ṣé kò yẹ kó jẹ́ society tó jẹ́ pé we should even have free education? Kò tí pọ̀jù fún wa ní generation tá a wà yìí náà for us to have free education pẹ̀lú gbogbo owó ta ní. But where is the money going to? It's going into the wrong places. Ah, ah, àwọn countries kan wà náà, àwọn countries tí ó jẹ́ pé free education náà fún wọn lórí méjì náà, orí wọn ló pè. So how long do we have to continue to suffer for this? Nígbà táwa ń dàgbà, wọ́n sọ pé ẹ bàtà rẹ á dún kókó ká tó bá kàwé ẹ. How is that song really true now? Àìmọye graduate tó ń fẹsẹ̀ ń gbá títì káàkiri. Àìmọye PhD holders tó ń fẹsẹ̀ ń gbá títì káàkiri. Ṣé wọn ò kàwé náà ni? Where is the opportunity for them? But you'll see that these people, when they have opportunity to go elsewhere, where they have opportunities, they strive. We all have the resources we have in Nigeria. Ó ṣe wá jẹ́ pé ẹni tó ń gbé létí odò ń ṣe wá ń ṣapá ṣẹṣẹ̀ tí ò rómi fi wẹ̀. So this justice for Mohbad, ó kọjá pé ẹnìkan ló kú o. In fact, gbogbo wa gbogbo just have to pour out ibi tí bàtà ti ń to ní kálukú lẹ́sẹ̀. For how long do we suffer this? Kọ́dẹ̀ máa fọwọ́ ọlá gbáyàn lójú blatantly níwájú ẹ̀ gbangba. And how come they will call Baba? You know, the way they have assessed that man, truly, they have seen the man pé kò sí nǹkan rere tó lè ti Nazareth bàbá yẹn jáde wá because of his financial status.
Do we have to assess people based on that? Ṣé ó dára ẹ̀ ní ìdá pé ìṣẹ́ òṣì bá a lára mu ni? But ibi tó lọ, ibi tí kádàrá sì dá sí for the moment, Ọlọ́run ló dẹ̀ mọ̀ ọ̀la. Ṣé nítorí kò lówó nísìn, ṣé gbogbo nǹkan tó bá dẹ̀ nísìn kó dẹ̀ parẹ́ mọ́ lójú ni? Because if we don't really take this up, thank you so much, Basobola, for that. If we don't really take this up, we are the information we are trying to pass to the society is that if you are not influential, if you don't have money, you are not recognized. That means àwọn tó lówó, àwọn tó ní influence, àṣegbé ni gbogbo nǹkan tí wọ́n bá ṣe. If we don't begin to talk, if we don't talk about it, kí ló ṣẹlẹ̀ náà? Nígbà tí wọ́n ń mu gàrí, tí wọ́n ń jẹ gúrí ọlọ́bọ̀rọ̀, who was there? Nobody was there. Tó bá jẹ́ pé time yẹn ni this lady tó rí wọn, ṣó máa dúró ni? Ṣó máa dúró pé lóun fẹ́ fẹ́ nígbà tó ń jẹ, tó ń mu gàrí sùn ni? Ṣó máa dúró? But ó ti rí prospect. And that boy actually knew what he was. Ó mọ purpose tọ́lọ́run dá sí, ó mọ ìtọ́ ògo tí Ọlọ́run gbé fún. Ó dẹ̀ dúró tí ó ń struggle. He was struggling, but because of the pressure, he couldn't concentrate in school. We don't have to blame him for that oh, because we all have the different capacity to bear pressure. Ẹni tí ò tí ì rí ìṣẹ́, tí ò tí ì rí ìdààmú ló máa sọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Look at what is happening in the country now. People going hungry for 2, 3 days, ẹlòmíín faint lórí street ni. Ṣó dìgbà tá a bá máa ṣara wa bí ẹni ṣaadìyẹ ńlẹ̀ńlẹ̀ ká tó mọ̀ pé problem ti wà ni? He went through all this, and at the ibi tó ti, he now found himself in a situation that ibi tẹ́tí máa mọ̀ pé mi Ọlọ́run bá ọmọ yẹn sọ̀rọ̀ nìyẹn. His conscience couldn't stay any longer because oh, ẹ̀mí yẹn ò fún láàyè because what will it take him? He's a young guy. He can as well decide to say gbogbo nǹkan bí gbogbo nǹkan tẹ́ bá ní kí n máa tọwọ́ bọ̀, máa tọwọ́ bọ̀. I don't care, ṣèbí kí n ṣáà ti lówó ni. But ẹ̀mí tó ń gbé nínú ẹ̀ kò gbà fún láti darapọ̀ mọ́ òkùnkùn yẹn. Ẹ̀mí yẹn, he was fighting that battle within himself. Spirit tó wà nínú ẹ̀ yẹn kò gbà fún pé kó ta ògo yẹn nù because of nítorí nǹkan tó fẹ́ ní. And he took the decision that he needed to leave. Ibi tó ogun tó second ogun tó ti wọnú ayé ẹ̀ nìyẹn. Youth mélòó ló lè wà nínú situation yẹn tó ń rí gbogbo owó, gbogbo every opportunity, tó máa lóun fẹ́ kúrò ńbẹ̀? Àfẹnitẹ́mi Ọlọ́run bá ń darí ẹ̀, àfi tá a bá tún fẹ́ parọ́ fúnra wa lókun. Ṣáà máa rọ ọmọ tó ń gbé bàbá pa ni, ṣèbó ti wà ń gbòòrò tó pọ̀ nísìn, tó ń gbé ìyá pa kóun ba lè lówó, kò rányàn ṣẹ́. Ẹ wo gbogbo ipá tí bàbá yẹn kó lórí ọmọ yìí, ó tún lọ gbowó lápò. Àwọn bàbá mi gan àti sanwó school fees ọmọ wọn lè rí san lọ báyìí ẹ̀ náà máa sọ fún ẹ débi tó ti fẹ́ lọ gba owó lápò tí kì í ṣe lónìí tó tiẹ̀ máa yọ díẹ̀díẹ̀. Owó lápò tó jẹ́ pé tó bá rí san, wàhálà ní, ogun ayé ni. Ó tún lọ gbowó lápò.
Gbọmúlé.
Èmi dẹ̀ believe pé ẹ̀mí Ọlọ́run tó kọ sí ló jẹ́ kó kọrin ẹ̀ pé, "Daddy, I am sorry. Mo mọ̀ pé try o, mo mọ̀ pé tiraka, ṣùgbọ́n ibi tí mo bára mi yìí kò yé mi, but nísìnyí I want to retrace my step back." Ìdáríjì ẹ̀ṣẹ̀ wo ló tún wà nínú ló tún wà lẹ́yìn yẹn? Ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn already sílẹ̀. Ṣé bàbá tó nígbà tí Mohbad, according to him, ó ní the first money tó kọ́kọ́ hit, bóyá freestyle àbí nǹkan kan ló lóun ṣe, bóyá bíi 300,000 tó lóun pa, tí wọ́n wá tó kó wálé. "Ah, bàbá mi, mo máa ta lucky, mo máa ti jẹ. Ah, owó máa ti dé, ẹ ra nǹkan sílé bàbá, ẹ ra kíní kíní kíkí gbogbo ẹ jẹ." Bàbá ní, "Ọmọ, jókòó, jókòó, jókòó." Ibi tẹ́ ti máa mọ̀ pé bàbá yẹn ò lójú kòkòrò nìyẹn. Tó bá jẹ́ bàbá olójú kò tiẹ̀ ní kí ẹ̀ kò ní wulẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ńbo ló ti rówó. Ó sì tọmọ yẹn dáhùn, ó ló béèrè lọ́wọ́ pé, "Ọmọ mi, ńbo ló ti rówó? Ríbo ló ti rówó? Má kó bá mi, má rìnrìn kún rí." Ọmọ yẹn dẹ̀ explain ibi tó ti rówó fún bàbá. "Nǹkan báyìí ni mo ṣe tán fún mi lówó." Still náà, bàbá yẹn ò wà convinced, because according to bàbá, ó lóun jáde, but kóun tó dé, Mohbad ti ra tẹlifíṣàn, ti gbé tibí tó ní kinní tó ń lò tẹ́lẹ̀, ó ti gbé kúrò, ó ti ra nǹkan síbẹ̀. Bàbá tó wá pè é ṣàkíyèsí, "Ọmọ mi, má jẹ́ ká fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ìwọ̀nba tó bá kù nínú owó yìí, mú wá, jẹ́ ká lọ ra keyboard, ká fi ṣe ọpẹ́ sí church, ká fi kọ́ Ọlọ́run lọ́rùn pé ògo tó wà lára ẹ, bí wọ́n ṣe ń tẹ keyboard yìí ní kí ògo ẹ kó máa búyọ káàkiri gbogbo àgbáyé."
Is that not a man that already is planning for the future of that boy? Ṣebí tó sọ nìyẹn, àìmọye iṣẹ́ tí bàbá yẹn máa ti ṣe lẹ́yìn tí ò tí ì gbé sọ síta, àìmọye àwẹ̀ bàbá yẹn tó náà tó jẹ́ pé ẹni tó ní passion, tó jẹ́ pé òun náà ní ó ní ògo orin kíkọ, ṣùgbọ́n lòun ò gbé fún un. Èmi dẹ̀ ti mọ̀ pé bàbá yẹn, to the extent ibi tó love ọmọ yẹn dé, tó believe inú ọmọ yẹn dé pé ọmọ yìí ló máa yọ òun nínú ìṣẹ́. Èmi ní ìgbàgbọ́ pé bàbá yẹn gan máa gbà á ládùúrà pé Ọlọ́run, ògo tó fi fún mi tí mi tí ì rí lò, bá mi gbé pẹ̀lú tọmọ mi, bá mi papọ̀ pẹ̀lú tọmọ mi. Ṣé torí bàbá yẹn kúlù lójú ni? He would have gone to that extent pé ògo yìí tí èmi ò rí lò àti bàbá, bá mi gbé fún ọmọ yìí, jẹ́ kó papọ̀ mọ́ títí ẹ̀ kó rí lò. Òun náà làwọn kan wá sọ pé ọpọlọ ẹ̀ dàrú, ó ní mental issue, ó ní brain problem, without any evidence. Ọmọ tí ó gbàgbé lyrics, tí ó máa sọ̀sọ́kúsọ káàkiri títì, ìwà pálapàla gan kò sí lára ẹ̀ ti máa mọ̀. Ṣèbẹ́ni tó bá ní mental issue, ẹ ti máa rí ìwà pálapàla lára ẹ̀. Mo wò ó títí títí, mo wò ó, mo ní, "Ah, irú ọmọ wo leléyìí?" He is a guy tó tí gbogbo obìnrin máa wish láti fẹ́ gẹ́gẹ́ bí ọkọ àbí láti ní gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àbábúrò. That is, èmi ò mọ̀ rí o, wọn èmi ò mọ̀ anybody inú family wọn rí, and I never even knew him until he died. Ìjọ tó kú tí mo wò pé, ah, 26 years old died, kíní mo pe àwọn ọmọ mi, mo ní, ẹjọ́, ta ló ń jórúkọ yìí? Wọ́n ní mummy ẹ̀ lè mọ̀. Mo ní, ah ah, mi ì lè mọ̀ bí ti báwo? Fún mi lórin kan tó kọ, ẹ just sing one of his song kí n tiẹ̀ mọ̀ bóyá mo ti gbó, mo ti rìn ìpàdé orin ẹ̀ rí. Náà wà ní ta ló sọ pé kò kọ̀pẹ̀? Mo ní, ah ah, èmi mọ ilé yìí, àtijọ́ yẹn ni mo ti kò sí tí ẹ̀mí yẹn ò fi mí sí lọ́rùn sílẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Tí mo tí if tó bá jẹ́ pé ikú, ordinary ikú ló pa ọmọ yìí, kò ní fún wa pressure báyìí now. Everybody is under pressure, be it positive or negative pressure. Àwa tá à ń jà fún justice of Mohbad, we are under positive pressure because we are looking for the truth, but some other group of people are under negative pressure because they know something about it and they are trying to cover it. So everybody is under pressure. Báwo lèèyàn ṣe máa wà tó máa ṣiṣẹ́ tí ò ní n'account, ó wá jẹ́ bíi tipper alárùdálẹ̀? Ha, ẹ dẹ̀ ní kí bàbá má béèrè property. Ẹ̀yin tó ń rù ú dálẹ̀ fún, what was your impact in the life of the guy? Ẹ̀yin tó wá ń da tó ń dálẹ̀ fún, tẹ́ ń yọ owó nínú account ẹ̀ at any point in time, what was your impact? What role did you play in his life? Ó wà under pressure, they were threatening him. What role did you play in his life? Táwọn bá sọ pé owó ọ̀tí owó tẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀. So there is pressure everywhere. He even wrote a petition, "People are threatening me," to the police, and they never did anything.
What was their impact?
Unfortunately, it was that sorry.
Knows Babalawo. When they said he knows Babalawo, why can't they call that Babalawo in the middle of the night to come and kill him? Since Wumi knows Babalawo, that she gave birth to Babalawo, why are they waiting for nurse? Why are they waiting for a nurse that is coming from Cotonou? What was their impact? What was Mama Wumi's impact as a police officer or as an officer in the law when they were bullying this guy?
When they were bullying him.
What was her own impact? Your in-law, for that matter, the husband to your own daughter. What was your impact? And you are coming here telling us the guy does not have money. All the money he used to invest in his music, the money he used to get an apartment. Where is he getting it from? Where are his royalties? Where are those? Are you telling me Mohbad is broke?
When Mohbad was under Naira Marley,
Please let me let me just let me just round up.
Even even Naira Marley called the father.
Wumi's mother's account.
Naira Marley called the father that he's been paying money to this guy to different accounts.
Yeah, to yeah, to the mother, to Wumi's mother's account. Where are those money now?
Please let her round up. I'm sorry, iOS. I'm sorry for breaking in. Sorry.
You've made me lose my thought of reasoning.
Oh, Kamila.
So Yes. So the thing is, yes, ṣé ẹ rí àwọn irú Naira Marley yẹn, when he observed that, to me, if it were to be me, I would have stopped paying and let the issue, let them bring the issue. Why have you stopped paying? Then they will settle it at that point. I would have stopped paying because ó yẹ kó ti understand as an ọ̀gá pé there is a problem somewhere. He should have stopped paying the guy.
So that kán wá gbé ìjà yẹn wá pé, "Ah, mi ìrówó ṣu ọ, mi ìrówó ṣó yìí." Then he can now say, "Lọ pe bàbá ìwà, ìwọ náà lọ pe ìyá ìwà." Then they would have settled it. So, but what I'm trying to say is that all the system, everything from family to society to everything have played a significant role in this. And it's not only Mohbad. There are a lot of people tó jẹ́ pé wọ́n ń pa bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ ọmọ tí ò lówó, tí ò ní kankan, tó dẹ̀ jẹ́ pé everything they just they wọ́n tiẹ̀ ní sọ̀rọ̀ ń pa ẹ̀, wọ́n á tún fọwọ́ ọlá gbá wọn lójú náà ni. So we need to speak up for our society if we want it to be a better place for us to live. Nísìnyí, people can work. Ẹni tó fẹ́ lọ sóko kò lè lọ sóko, insecurity. Ṣé ẹni tó gbin nǹkan tí ò worth 2 million tí wọ́n lọ gbé lóko ńsìn tó ní kí family ẹ̀ máa mú 10 million wá? Níbo ló ti fẹ́ rí? Ẹ wá sọ pé bí ò ní pa wá. So everything is just not working because we have been keeping quiet. Ó máa da, ó máa da, ó máa da, ó máa da, ó máa da. So kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. So thank you so much for the opportunity to speak. Thank you so much. Because there are a lot of issues. There are a lot of issues. There are a lot of issues. But if I have more to talk, I'll come up again. Thank you.
Yeah.
Thank you.
Mr. Lona, please, can I talk?
Yeah, of course, you can.
So, me, I want to talk about, Mohbad already, he already died. There's nothing anybody can do about it. But we will continue to hammer it. We will continue to say it that all these things happen because Nigeria failed the younger generation. What did I mean by this? Before I left Nigeria, I was working in a village as a nurse. Kids in that environment, like 16-year-old boys, they will be telling you, "Ah, auntie nurse, mo gbúdọ̀ lówó ni o, torí tí n bá lówó, ọmọ àdúgbò ni ò ní pé." What does that mean? For me not to get rich by all means, the little, little children in that environment, they will count them. They won't be, they will go missing. That is, they will go spiritual. I had a case in that village where a boy used charm on his mom to be sleeping with mom just to make money rituals. What happened? What led to this? Or where did we as a country got it wrong? Because all those people, àwọn tó kàwé, bàtà adún kókó kà, gbogbo àwọn tó mọ̀wé, ọ̀dọ́ àdúgbò tó mọ̀wé, wọn ò ríṣẹ́ ṣe. They went to school, they come back to the village. Wọ́n máa ma tọrọ owó lọ́wọ́ màmá wọn láti jẹun, láti subscribe. And this kid, they are watching. They don't want their life to be like, ah. One of the guys said, "Ah, me, I don't want to go that way. I must get rich," because I used to play with youth a lot. I got a lot of them around me because maybe because I'm a nurse, they love to be around me. I will be using the opportunity to counsel them. I was using the opportunity to counsel them. Like you can still make it. Okay, let me assist you. Go for nursing. After your just 3 years, you will get, at least you will know that you will secure a job after that. Even as a qualified nurse in Nigeria now, there is nothing that guarantee you that after spending 3 years you will secure the job. You won't. You have to know one person or the other before you can become successful in Nigeria, which is very bad. Very bad. All those little, little, all those little, little things count. Our government failed the youth. If there is free education in Nigeria, I don't think it's too much. Someone, that's why you will see a politician, just ordinary councillor, he will acquire the wealth that the children children will spend. Ah, mi fẹ́ káwọn ọmọ mi tòṣì, wọ́n á kówó pamọ́. You will see governor, look at now. Tinubu is giving them money so that they can give to the state people. They will siphon the money. They will siphon the money, give these people 35, 35,000 every month for 6 months as a palliative care. Some state government did, some state government did not even send the workers. And these workers, they go to markets. This with they bought things.
The same thing with politicians. So how do we want to do that? Mohbad has come. He has done what God has sent him to do, to come and expose the evil ways of these politicians, of this high rank people, all the dirty shades of our kings, so-called kings, in quotes. He has come to expose them. That is why we must get this justice for this boy. That is for that. Then, as a young guy, I've been saying it and I will continue to say it. There is this Yoruba song, mi mẹ́ tó kọrin yẹn, ó ní ká tó bẹ́ni rìnrìn àjò, ó yẹ kó wòyàn tí wà tí ẹ fẹ́ rìnrìn àjò fẹ́ yẹn. Ẹ yẹ kó wo ẹni tí wà tí ẹ jọ fẹ́ rìnrìn àjò. Look at that person. Can this person walk this journey with me? Can this person be my mother? Can this person be a father to me? Can this person be the mother of my children? Can this person walk up? Or, I believe Mohbad should have seen the red flags on Wunmi. Wunmi telling her, "Ah, I want to japa o. Everything I'm looking for now is money. I want to." You should know this person love money more than anything. He can kill because of money. And that is what she has done. She killed because of money, because of Mohbad property. Mohbad ó ti lè ṣe àwọn tó ṣẹ̀, yes, a lè rule it out. We can't rule that out. But at the same time, Wunmi involvement is because she want to acquire all the property. Ó fẹ́ gba gbogbo property yẹn ló torí will gbogbo lòun àti lọ́ọ̀yà rebi pa ló torí will gbogbo nǹkan tí ọmọ yẹn níná ṣe will ẹ̀ fọmọ oṣù 5. Wọ́n ní Mohbad ló ṣe because sí pé òun ló ń ṣe nǹkan tó ń fi involve ara ẹ̀ in that matter nìyẹn, because of that money, owó tó
Because Mohbad ò ní bí ọmọ mi mọ́, Liam nìkan ló máa bí. Òun ló wá kó property fún Liam.
Bẹ́ẹ̀ ni owó tó ń wá owó tó ń wá owó. Even my husband that died at the age of 42, he did not write any useless will. Tó tiẹ̀ kí ni kí ló ní gan as a medical doctor? Kí ló ní gan tó fẹ́ fi ṣe will? Kí ló ní? Kí ló ní? I have been saying it till now. January this year, 26 January, made it 4 years tó kú. I still find it difficult to write something. Wọ́n ti pa wọ́n ti pa nigga, wọ́n ti pa nigga òun, wọ́n ti pa nigga òun, the husband tó san tó ìwọ òun ló máa fẹ́ o, òun ló fẹ́, kì í ṣe Mohbad ló fẹ́. Wọ́n ti pa nigga òun. They have killed my nigga to your husband tó ń gun àyà ẹ. They've killed your nigga. I still find it difficult to write something. Even bí mo ṣe jókòó síbi tí mo wà lórí bẹ́ẹ̀dì mi, the picture when I was leaving Nigeria, when I carried the portrait, ah, people say, "Ah, you are going with this. Why can't, why would, what do you mean?" Mo gbé kan mi, mo gbé. I still refer to him as my husband. Kò sí jẹ́ tí mo sọ pé wọ́n pọ́n pé mi, kò sí jẹ́ tí mo sọ pé nigga ni. Kò sí jẹ́ tí mo sọ pé nigga ni. Ìfẹ́ wo ìfẹ́ tí Mohbad ní sí òun ló máa hurt ọmọ yẹn, kò lè rí bùjókòó tó bá ṣe kò tó bá dàbí èpè, kò lè rí bùjókòó because ẹni tó fẹ́ràn ẹ̀ tinútinú ó pa ẹni yẹn. Ó dẹ̀ ti sọ, ó ní kò lè nísinmi. Kì í ṣèmi ló sọ o, Mohbad ló sọ. Ó ti ní kò lè nísinmi. Mohbad ló sọ. Ẹ̀yin youth, either you are here tó ti marry àbó ti marry, before you start the journey of that love, before this love tó blind ojú ẹ, go and look for chloramphenicol that you be putting in as eye drop that you be putting to remove the love kó tó cover ojú ẹ pátápátá, before kan tó lo kayamata fún ẹ, before kan tó fi orí ẹ kan tó kó sínú ìkòkò. It's better you look very well. Look at the person you want to journey with. Can this person go with this journey, go into this journey with me? Ṣáà ilé ṣèyá àwọn ọmọ ẹ kalẹ̀. Ẹ wo orú ọmọ tọmọ yẹn gbé dání báyìí. What, kí ni future tí irú ọmọ yẹn fẹ́? Kí ló máa become fún ọmọ yẹn? Kí ló máa become? Even if it happen, ṣebí a rí lọ́ọ̀yà tó pọkọ ẹ̀, tó stab ọkọ ẹ̀ pa ní Ìbàdàn, wọ́n fún ní 6 years. Whereby this lady Yewande, ó plan ẹ̀ ní everywhere, ló fi ọ̀bẹ sí nínú ilé. Eventually she killed the man. Wọ́n fún ní 6 years. Tí wọn náà bá ṣe pé irú mistake yẹn ló ṣẹlẹ̀ bí tẹ́tí ń argue, bọ́ síta náà kó sọ. Tell people bó ṣe ṣẹlẹ̀. Tell people. Tó kàn fún ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní change narrative, ẹ bẹ̀rẹ̀ sí change narrative here and there. Tó bá di àti mọ̀ nǹkan tó máa àti mọ̀ narrative tó máa gbé jáde jọ Friday nsìn.
Last week, ọ̀tọ̀ ní nǹkan tán argue lé lórí. 2 weeks ago, ọ̀tọ̀ ní nǹkan tán argue lé lórí. Ẹ bẹ̀rẹ̀ sí ní change narrative. Ó ti wá sórí group ilé ní ọmọ mi, ó ti wá sórí group ilé ní, ó ti wá da orí group irú lé ní gbà tán ti fèpè sí kò sẹ́ni tó ran kó tó bẹ́sẹ̀ sọ̀rọ̀. Anywhere, anywhere, anyone tó bá ti sọ pé this justice, we will not get this justice, ah, I rest my case. Ọlọ́run fún ara ẹ̀, ó máa bá ẹni yẹn jà ní, because ó gbọ́dọ̀ sanitize Nàìjíríà. Ta lé òkè òkun wù? The weather condition in Nigeria is the best anywhere you go to. Olórí là ní, olórí là ní. Everything lọ́lọ́run fi kẹ́ Nàìjíríà, olórí là ní. Àwọn èèyàn tó máa bá wa ṣèjọba ayé wa dáadáa là ní. And we have wonderful, wonderful people in Nigeria. You will see them all over the country. Àwọn ló ń top anywhere, anywhere they find themselves, you see them there. Olórí là ní. Kọ́lọ́n bá wa fọ Nàìjíríà, kó bá wa fọ, kó bá wa tútò. Ọmọ burúkú lè ní, òun ló ń dàgbà burúkú tó bá dọ̀la. Ọmọ burúkú lè ní, ọmọ tán ti tó ṣé irú Wùmí yẹn tó ti ń lọ, tó ti ń ṣiṣẹ́ bàbá àwọn bàbá àṣàlẹ̀, àwọn bàbá tó ti ń jẹ́ ọmọ ìsàlẹ̀ àwọn bàbá burúkú. They turn up to òun náà di kúnyìn olóṣó lọ́la ni, òun náà di godmother àwọn olóṣó.
Tí bá ọmọ Ìyábọ̀ Àwọn Ìyábọ̀ children.
God will help every one of us in Jesus' name. Eh, that's what they turn to.
Lẹ́fẹ́ kí lẹ expect?
That's what they turn to. Àwọn ló máa dá. That is what they will turn to. Àwọn tó máa dà nìyẹn lẹ́yìn wá ọ̀la.
Winner.
Ah, God should heal our country.
Winner.
Kọ́lọ́n kó heal country wa ni. This justice we must get. Anyone coming with bad narrative this week, Ọlọ́run máa ṣe gbogbo wọn lẹ́nu ni. Ọmọ máa ní accident ni. Anyone coming with bad negative, any negative narrative in our midst to this justice for Mohbad.
Àmín o.
We must get this justice.
Amen amen.
We must get this justice.
Àmín.
This justice we must get. Nobody, anybody, ẹni tó bá wù kó máa gbé public lawyer, kó máa gbé toilet lawyer, anywhere tó bá ti, whatever, one way là ń lọ, one way, anywhere, one way ni we are going there. And we pray for Berekete. He's not the one to give us this justice, but we know he will push us to the corner, to the corner of that justice. Ibẹ̀ ò kì í ṣe court àmọ́, but nǹkan tá a bá ti gbé kúrò báyìí, narrative tá a bá ti gbé kúrò báyìí, tó bá ti expose every one of them, expose wọn, tó bá ti expose wọn, ìwọ tó bá ti jẹ́ governor, àfọ wọn á drag ẹ, àfọ dirty linen yẹn, àfọ níta. Ìwọ tó bá jẹ́ ọba, wọn á gba adé orí ẹ kúrò ní, because you have toyed with, they've toyed with the God's chosen person. We will drag any draggable person. We will drag them. We continue to drag them. Wọ́n máa drag gbogbo wọn ni.
Èyí tó bá jẹ́ Èyí tó bá jẹ́ ọba wá gba orí ẹ̀.
Ẹni tó Bẹ́ẹ̀ ni, ẹni bẹ́ẹ̀ ni.
Èyí tó bá jẹ́ governor wá yọ kúrò nípò.
Wọ́n á yọ dànù ní.
Ẹ̀.
President gan tó bá wà involved, they will pull out all of them, pull gbogbo wọn dànù kúrò bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé èèyàn ṣi country wa ni? Ṣé èèyàn ṣi country wa? Èèyàn ṣi country wa now.
Àṣàyè wa Ìlú la ṣèyàn.
Ah, it's true. When you get to UK here, little thing you pay. O park mọ́tò ẹ síwájú ilé ẹ, you pay. You this thing you pay. Whereas in Nigeria, it's not like that. God bless us with everything we have. Ah, ah, jìyà, ah,
Kò sílùú tó dá kò sílùú tó dáa tó Nàìjíríà, olórí làkànní.
kò sílùú tó dáa tó Nàìjíríà, olórí la ní.
Seriously, weather, everything.
Kò sílùú tó dáa. Weather wa ló dáa jù.
Mi sí Nàìjíríà náà, mo dẹ̀ máa lọ Nàìjíríà, but everything, weather Nàìjíríà, we are ọlọ́kẹ́ wa.
Everything, everything. Ṣé tìwé ní àwọn èèyàn wa mọ̀wé.
Kẹwàá àwọn kan tó ń ṣẹlẹ̀ láwọn ìlú yìí.
Anywhere they find themselves, they will adjust. Ah, you will see people sleeping on the road. You will see them sleeping on the road, all in the name they are looking for greener pasture, all in the name they want to give their children.
Wàhálà.
They want my even me mo refuse. Before my husband died, I said I'm not leaving Nigeria. If as tó bá ti ṣe pé mo ń ṣiṣẹ́ as a nurse they will be paying my money every month, is enough for me. Gbọ́ngbà tọkọ mi kú, kò sẹ́ni tó kọ́ mi, because àwọn bàbá oníjẹkújẹ, àwọn gan tó yẹ kó jẹ́ boss ọkọ mi, ọkọ mi kú one month, they been saying, ah, we need to take care of you. Take care of who? You fools, take care of who? I told them when my husband died, wo táwọn family ẹ bá wá tó máa náà fẹ́ gba létà jọ kọ́, ẹ wá gbà á. Bó bá ṣe mọ́tò lẹ fẹ́ gbà, ẹ wá gbà á. I'm not care. Mi ò care anything. The only thing tó move me
Don't disconnect me, ask Abiola first.
The only thing, I'm only move one, but one thing. Káwọn ọmọ mi they should have good, good future. I want to give them the beautiful things that their dad promised them.
My son said, just 7-year-old boy, that, ah, what was my dad offense? What was his offense that his colleagues cannot save him? I learned he died in the theater. Why? Nigeria failed him because the necessary things they're supposed to have, they did not have. The gadget they're supposed to have, they did not have. You will see getting to UK here, 90-year-old, 100-year-old woman, old woman, they will be wọ́n gbé wọn wọ theater, wọ́n jáde alive. Wọ́n jáde, they did not die because of anesthesia. So please, please, for God's sake, let's if we don't seek this justice, tá a bá ti gba justice, tá a tún dé pa, even the government, they will come up with nǹkan tó wọ́n ti mú oríṣiríṣi kó divert attention wa, but wọ́n ti rí pé wọ́n ti gé àwọn èèyàn létí lọ, etí wọn both left and right, wọ́n ti gé lọ, wọ́n ti àwọn èèyàn, they don't want to anything, they don't want to listen to anything. Justice for Mohbad làwọn youth wọ̀nyí wà fún, and they must give them the justice. They must give them the justice. Ní agbára Ọlọ́run, a máa gbà á. Mo tún dúró ná.
Yeah, thank you very much, man. If someone else wants to say anything. Nobody.
Do you have anyone that wants to come up? Bí a kì í sọ̀kalẹ̀ fáwọn tó wà ní comment section if they want to come up.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ gbé mi on the big screen and I can bring other people up, please. Thank you.
Lenchi. Lenchi, it's like Lenchi has gone to work or something.
Maybe he's sleeping or something. They who can bring people.
Lenchi will never sleep.
Can I say something? Tí mo lè bá
Lenchi will never sleep.
Lenchi is driving.
The ladies around there.
Ṣé kí n sọ nǹkan?
Lenchi, I think you should drop some. Okay, you can say something.
You know what? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mummy kan sọ̀rọ̀ pé ìjọba fẹ́ ọmọ yẹn torí tí kò bá lóbìí láyé, àìmọye ọmọ tí kò lóbìí láyé tó ń yè. So ìjọba ló padà fọwọ́ ara wọn pa yàtọ̀ sáwọn parent ẹ̀. Ìyá rò díẹ̀ lọ́lọ́run gbé fún pé kó play tí ò bá sí láyé, tó bá ya wèrè, ọmọ ẹ̀ ṣáà lè wà nú ayé kó máa ṣẹ̀ṣẹ̀ mí. But ìgbà tó tún sáré lọ bá àwọn tán tún lè save life ẹ̀ pẹ̀lú petition, ẹ̀mí ẹ̀ padà bọ́ sọ́wọ́ wọn lọ́wọ́ náà ni. Nígbà tó dẹ̀ tún bọ́, wọ́n tún refuse àti fún un ní nǹkan tó deserve láti rán àwọn èèyàn lẹ́wọ̀n àbí kán pa àwọn tó bá pa, ẹni tó bá ti pa yẹn pa. Wọ́n refuse àti rán àwọn èèyàn lẹ́wọ̀n. Wọ́n fẹ́ kán máa fọlá jìrọ̀ due to pé àwọn olówó àtàwọn alágbára ayé ti wà ń bẹ̀, which is orí òjò orí bá ṣe bẹ́rù la bọ́ ọmọ. Tó bá jẹ́ pé lóyìnbó ni gbogbo wọn yẹn wà ní, wọ́n máa ti ṣẹ̀wọ̀n, wọ́n máa ti ṣẹ̀wọ̀n tán ọ̀dẹ̀ ṣẹ̀, wọ́n máa ti ṣẹ̀wọ̀n. But ìjọba ló fẹ́ òjò lóòótọ́, 'cause púpọ̀ nínú àwa bí irú Mohbad pọ̀ nínú ayé. You know about that. Púpọ̀ nínú àwọn bí Mohbad pọ̀ nínú ayé, which is kò like wọ́n go through nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo hard time náà ní throughout Nigeria. Pressure yẹn ti wà láti earlier last year, tẹ́ pé pressure ti wà látìgbà tó ti dìbò election tán fún wọn cash, tí ó sì cash tán sọ pé ó yẹ fún wa ní cash, kò sí cash. Pressure yẹn ti wà, but majority are still managing. Àwọn kan decide àti má ṣoògùn owó, wọ́n decide àti má ṣojú kòkòrò, wọ́n sì dúró t'Olúwa. Bọ̀bọ́ yẹn náà dẹ̀ ṣẹ̀ kúrò nínú pressure pé 2021, ó kúrò nínú 2022, ó kúrò nínú pressure, ó fi record label tó fẹ́ ti gbẹ̀mí ẹ̀, ó fi sílẹ̀. Kò wá tún mọ̀ pé gbogbo ohun tó jẹ́ ti Marlians, ó yẹ kó filẹ̀ finally, kó refresh modernization, but àwọn òun nìkan nìmọ́lẹ̀ láàrin àwọn òkùnkùn tó plenty tó padà pa yẹn. Torí tó bá mọ̀ ni, kò yẹ kó tún ní àwọn subordinate tán ti jọ ṣe nínú ilé Marlians, either wọ́n tight níbẹ̀ àbí wọ́n tight níbẹ̀. Kò yẹ kó ní irú wọn ní subordinate bíi workers fún mọ́, but by mistakenly ó fẹ́yàwó ńbẹ̀, ó tún ní manager ńbẹ̀, due to pé kí ni, mi ì lè sọ pé bóyá oògùn wọ́n ti ń lo nǹkan dúdú fún un, ó dẹ̀ ń ṣiṣẹ́ bọ̀, kíní yẹn máa ń ká lójú ẹ̀, tó ká lójú ẹ̀ tó fi lè jábọ́ fún bàbá ẹ̀ pé lady yẹn máa ń sùn kiri, ó máa ń sùn káàkiri. Wọ́n sọ fóun, ó lè kà, ó dẹ̀ lè má kà. So ìyẹn bẹ́ẹ̀. Ìkejì ni pé ó dà pé wọ́n tún sọ pé ó ti ká girl yẹn rí, pé bóyá ó nà án àbí kò nà án, pé fídíò yẹn wà, evidence yẹn wà. Ni bọ̀bọ́ yẹn kàn fi lọ́kàn kan pé wó ó fàjẹ́ kóun fẹ́ wọ́n tún fẹ́ra ti pé wọ́n ní bọ̀bọ́ yẹn ní ìbẹ̀rù Ọlọ́run kan, kò fẹ́ betray obìnrin nìkan tó ṣe. Ó rò pé èṣù tóun ti mọ̀ tipẹ́, ó sàn ju áńgẹ́lì tóun tún ṣẹ̀ fẹ́ pàdé lọ, kó wá ṣẹ̀ pàdé áńgẹ́lì yẹn gan kó tó rí difference, kò bá dáa.
Èṣù yẹn ló wá padà gbé sílé ní pé torí pé òun ti mọ̀, òun ti lé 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 láti, ẹ mọ̀ pé tọkùnrin bá ń disturb obìnrin for a very long time, tó wá jàjà róbìnrin yẹn fẹ́, inú wọn máa ń dùn gan. Ok, ẹni tó ti ń lé ní 2017, ó padà gbà fún ní 2018, wọ́n tún pàdé ara wọn ní Marlian's house. Ẹ mọ bóyá inú ẹ̀ ṣe máa dùn. But despite that, ó rí pé ṣé Wùmí máa sọ fún mi pé 10 years yẹn Mohbad ló disflower òun, àbí Mohbad nìkan ló bóun sùn nígbà táwọn ti mọ́ra for good 10 years? Orí ẹ̀ burú, kó wá fi nǹkan búra sí, kó fi nǹkan búra sí. Ọmọ tí ò lè po lójú tàbí wípé ọ̀bọ yẹn kàn ó lo Jésù, like ó lo tẹ̀mí pé I'm a church boy, but mo ti béṣù jẹ, mo ti béṣù mu, mo ti mu gbórí, mo ti mọtí rí, mo dẹ̀ ti claim Marlians rí. So that was just the only thing tèmi rí pé lady yẹn fi dè mọ́lẹ̀. Wọ́n tó wá sọ ìyá ìyàwó babaláwo, ìyá yẹn òkèèrè ló yẹ kó ti máa lọ rí, kò yẹ kó tiẹ̀ súnmọ́ rárá rárá. Òkèèrè ni, òkèèrè ló yẹ kó ti máa lọ rí. Cause ẹni tí ò mọ̀, tí ò ṣe kíní. Nǹkan mẹ́ta, obìnrin mẹ́ta ló fail ẹ̀. Tí stepmother bá da, bọ̀bọ́ yẹn ò tiẹ̀ ní feel pé ìyá òun ò sí nínú ayé. Á wò pé tí ìyá òun bá wà láyé náà, ó lè má ṣe ju ohun tí stepmother ṣe. Obìnrin ire tó tún ṣì fẹ́, obìnrin burúkú tó tún fẹ́ náà, wọ́n tún fail ẹ̀. Ọ̀nà tóbìnrin gbà fail ẹ̀ pọ̀. Àwọn tí ò wá fojú sí, ọ̀nà wá gba ibẹ̀ fún. Like àwọn tó yóò jẹ́ pé hi hi, wọ́n kàn jọ, wọ́n jẹ́ colleagues, wọ́n máa jọ ń jó sí fídíò. Àwọn yẹn gangan ni ò bá ti wá fẹ́. Ọmọ akílòlò tó fẹ́ pe bàbá, tó ní Prime Boy hungry, akílòlò ẹ̀ ó fẹ́ pe bàbá ni. Ó yẹ kó ti tètè fa akílòlò lẹ̀ nígbà tí Prime Boy ti fi tọ̀dọ̀ ẹ̀ náà lẹ̀. Ṣùgbọ́n agídí àti bóyá ẹ̀san tọ́lọ́run kàn fẹ́ fi san ìyá Mohbad tó jẹ́ pé bàbá lọ́lọ́run padà fàyọ wípé tọ́mọ bá ṣáà ṣe fún ẹ, tọ́ ní kọ́mọ má ṣe fún ẹ, okay. Bàbá, àwọn máa ríyàn sí ẹ, àwọn èèyàn máa padà ṣe fún ẹ. Tó bá padà jẹun yẹn látara ọmọ, wàá jẹ́ indirectly náà. Tọ́mọ yẹn ò bá rí fún ẹ indirectly, àwọn èèyàn máa padà ṣe fún ẹ. Òun ni ẹ̀san tí bàbá yẹn gbà léni àti wàhálà ọdún tó ti pẹ́ sẹ́yìn, wàhálà close to 30 years tó ti ń bá bọ̀, tọ́lọ́run padà gbé ògo fọ́lẹ̀. Ó jẹ̀yà láti kékeré, wọ́n fẹ́ràn lẹ́wọ̀n nígbà tó dàgbà. Ṣé rí pé olórí burúkú làwọn people yìí? Awáyé má ṣe rere ni wọ́n bọ́ ṣe wà. Wọn ò ní ire kan tó fẹ́ ṣe, wọn ò ní nǹkan kan tó fẹ́ offer. Bàbá tó ti, ó wà contented, ó kọ́ ọmọ ẹ̀ náà níkọ̀ọ́ pé má ṣojú kòkòrò, má ya olè, always contented with whatever you have, má ṣojú kòkòrò. Ọlọ́run dẹ̀ ń ké, ó dẹ̀ ní the money is too plenty for real, for sure. Ó ní orí òun ti ń gbà owó, owó yẹn pọ̀, the money is too long, I'm making money. Jẹjẹlí jẹjẹlí, òun make owó jẹjẹ. Ìyẹn ni wèrè ọmọ òfò, ọmọ àdánù, ọmọ ìrankíran wá lọ́kọ òun ò lówó, ti ya wèrè, òun ti fẹ́ fílẹ̀. Àwọn olórí burúkú wọ́n fẹ́ kúkú story fún wa, wọ́n wò pa máa gbà wọ́n. Apá, ayé, ayé, ayé fẹ̀dí hàn wọ́n ní ayé padà lẹ́yìn wọn. Ayé tó ń tẹ̀lé wọn, ojú Ọlọ́run fọ́ ojú ayé ní 2 months. Nígbà tí Ọlọ́run máa padà sọ pé kí corona bẹ̀rẹ̀, Ọlọ́run la ojú àwọn tó láyé, ayé padà lẹ́yìn wọn, wọ́n wá fẹ́ ya wèrè, wọ́n fẹ́ ya bàbá oníbàbà jẹ. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Cause if not so, ẹ jókòó, ọkàn yín balẹ̀, wọ́n ń dá mílí fún yín, ẹ crime, ẹ commit crime. Wọ́n ń dá millions fún yín. Olórí burúkú yín, ẹ dẹ̀ defend bàbá yẹn pé kò mọ̀ ń pa pósí, kò mọ̀ ń pa aṣọ tó wọ̀ fún, kò mọ̀ ń pa ọrùn ẹ̀ tó ṣẹ́. Allegation kan tó fi kan bàbá yẹn pọ̀, ó fẹ́ fi ṣògùn owó ni, ó fẹ́ rí mọ́lẹ̀ ní òru ló fẹ́ sín. Olórí burúkú yín, ọmọ òfò, ọmọ àdánù tó post sórí status ẹ̀, kò dẹ̀ lè post padà pé my father-in-law is not someone you think he is not a bad person, but you are outside to tell wípé tá bá gbọ́ nǹkan tí bàbá ṣe o, a máa sọ bàbá yẹn lóko pàṣẹ pé wèrè lọmọ yẹn, bàbá náà sì ni. You are now finding ojú rere àwọn tó láyé. Gbogbo ibi tí wọn náà bá dé pẹ̀lú nǹkan tí Mohbad ti fi, ó ti fi ẹ́ ré. Ó ti sọ pé o ò ní jèrè ayé ẹ̀ tó wá. Wá ló ń bá bu ebè ń pé àbú ebè ẹ pẹ̀lú gbogbo ìyà tí wọ́n bá bọ̀bọ́ yẹn jẹ. Ṣé wàá yẹ kọ́mọ yẹn kú nígbà tó yẹ, ìgbà tó wá kú tán tó yẹ kó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀? Ní wàá sọ pé wọ́n ló pa. Ó wá tún claim pé ṣé Liam ló gún Mohbad lábẹ́rẹ́ pa ni? Ṣé kò lè fa sábàbí ikú tí ọmọ yẹn fi kú ni? Ó wá ní 10 years tí wọ́n ti ń bá bọ̀. So bàbá ẹ̀ tó ń jìyà láti tender age ẹ̀, láti childhood age. Kí ni bàbá yẹn wá rí sọ? Ṣé bàbá yẹn sọ̀rọ̀? Ṣé ó claim bẹ́ẹ̀? Ṣé ó sọ fún yín pé láti ìkókó tóun ti ń tọ́, bàbá yẹn ò máa bẹ fa ogún? Kò máa sọ pé tó yẹ kóun jèrè ọmọ, kò máa lament. Ìwọ tó jẹ̀yà fún 30 years, Tó kàn jẹ̀yà close to 6 years, ó wá pẹ́ jù kó tó gbà fún ní 2017. Ó yá, calculate ẹ̀, ṣó ti pé 10 years ni? Ṣó lórí ibú nìwọ ni? Ó ti ẹ̀ calculate ẹ̀ dáadáa. Ó kàn fẹ́ wá sympathy ayé. Àwọn tó láyé dẹ̀ ti padà lẹ́yìn ẹ̀, wọ́n làwọn ò tẹ̀lé ẹ mọ́ṣẹ́ tipátipá ni. Tí ìyá ẹ bá wà proud of you, ó yẹ kí ìyá ẹ bọ́ta ni. Àṣọ ọlọ́pàá gbà ọmọ mi, ọmọ tó fi ń yangàn ni ohun tó ṣe dà. Kò proud, kò sí nǹkan ìtìjú ni. Ìyá Mohbad náà tó fẹ́ proud, ìyá celeb, ìyá yẹ̀yẹ́ pretty tó fẹ́ yẹ̀yẹ́ ara ẹ̀ lójú public. Kò mọ̀ pé ó máa padà turn sẹ́sìn, wọ́n máa lọ wá biography ẹ̀ jáde fún everybody wípé àwọn tó ṣe tó fi kúrò rè tó fi tọ́jú àwọn ọmọ. Ọmọ náà dẹ̀ ti kọrin lẹ̀. Ó kọrin apology fún bàbá. Ó kọrin pé ah, ìyá òun ṣe ìyá tó dáa, 10 years I no see mommy. Apology fún bàbá. Ó ní bàbá, ó yẹ̀yẹ́ wọn public. Story yẹn tó wá back up fún un. Tó wá, wọ́n náà wá fẹ́ wọ studio. Wá sọ pé ọkọ tó pè mí lọ ní ṣìnà o, ṣó ká mi lórí èèyàn ni. Tí ó máa ṣe pé ó daft, ọmọdé ń try láti pa yẹ̀yẹ́ ẹ mọ́, ẹ̀sìn ẹ mọ́, ó dẹ̀ padà fi rẹ̀ ṣẹ̀sín ojú ayé. Ẹ́ Bọ́sẹ̀, Bọ́sẹ̀dé alámàlà, ẹlẹ́rọ.